Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láì tàwa Christian Association of Nigeria, gẹ́gẹ́ bí bàbá ṣe kí ni bó ṣe fẹ́ tiwa náà. Olúwa Ọlọ́run àpáta ayérayé, ẹ̀yin ni Ọlọ́run, kò sí ẹlòmíràn. Ọba tó dá ayé àti ọ̀run, onídàwà bá kú, akú fún Ọlọ́run, bá a sì wà láàyè, wà láàyè fún Ọlọ́run. Bàbá, àwa wà síwájú rẹ fún gbogbo ètò ìsìn ní kì í ṣe fún wa lábẹ́ ṣe fún ìwé láti forúkọ rẹ ga ni. Olúwa bàbá, wá gún àṣà àárín wa. Gbogbo ètò ìsìn náà àtàdúrà táwọn bẹ̀rẹ̀ báyìí láti gbogbo àwọn ẹlẹ́sìn tó tún gbà táwa náà, Olúwa gbà á wọlé àṣẹ. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu wa àtàṣọ ọkọ wa jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà lónìí fún orúkọ rẹ. Ògo ni fún Kristi lóde ọ̀run. À ń lọ báyìí, Olúwa máa bá wa lọ, ẹ máa bá wa yọrí ògbógbó ká lè fọpẹ́ fún yín gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká kọrin ká máa bá ìsìn náà lọ. Jerusalem tọ̀run, ìlú mi.
Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi bí n bá kú, ẹ̀kún ìbùkún mi.
Jerusalem tọ̀run,
Orin mi, ilé mi tí n bá kú,
ilé mi tí bá kú,
ẹ̀kún ìbùkún mi.
Ìbùkún mi.
Ibi ayọ̀ nígbà wo lè ní òrojú rẹ̀ ọ̀lọ́. Òòrùn kì í ràn níbẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí òṣùpá. A kò wá ìwọ̀nyí. Jésù ni ìmọ́lẹ̀ wa. Níbi ayọ̀, níbi ayọ̀, nígbà wo lè ní òrojú rẹ̀ Ọlọ́run. Tèmi yìí ṣàsùn mi tí mo bá gbókèdà, kò sírù yìí lókè. Níbẹ̀ ni mo fẹ́ lọ. Níbi ayọ̀, níbi ayọ̀, nígbà wo lèmi òrojú rẹ̀ Ọlọ́run.
Praise the Lord. Praise the Lord. Fún ìtẹ̀síwájú ètò wa tí òní, ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé First Chronicle orí kìíní, orí kẹrin láti ẹsẹ̀ 13 títí dé 17. Ó lọ báyìí: ṣùgbọ́n àwa kò fẹ́ kí a fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tí ó ti sùn, pé kí a má banújẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò sì mú àwọn tí ó ti sùn pẹ̀lú rẹ̀ nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí yìí ni àwa fi ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa pé àwa yóò wà láàyè tí a ó sì kú lẹ́yìn tí dé àtiwá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó ti sùn. Yóò ṣáájú àwọn tí ó ti sùn. Nítorí Olúwa tìkára yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá láti àti ariwo pẹ̀lú ohùn olórí áńgẹ́lì pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi yóò sì jíǹde. Ibi tí a ti dáni dúró. Nígbà náà ni a ó sì gba àwa tí a wà láàyè tí ó sì kú lẹ́yìn ìsọ̀kalẹ̀ pẹ̀lú àwọn tí ó wà nínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwọn sì máa wà títí láéláé lọ́dọ̀ Olúwa wa.
Olúwa bá ṣe fún ọmọ.
Fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Ọ̀rọ̀ ṣókí.
Let's be seated. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. A gbé yín ga fún ọjọ́ òní, ẹ̀yin ọba tó mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ògo ni fún orúkọ yín. À ń lọ sínú ọ̀rọ̀ yín ní ṣókí, Olúwa máa bá wa sọ̀rọ̀. Ọlọ́run, ọ̀rọ̀ tí ń bẹ ní àtètèkọ́ṣe, ó yá, rán agbára rẹ sọ̀kalẹ̀. Ògo ni fún Ọlọ́run wa láti ìbẹ̀rẹ̀ títí dé òpin ètò yìí, Olúwa gba àkóso. Ògo ni fún Ọlọ́run wa. Jésù Kristi Olúwa wa. Praise the Lord. I thank God for this day. We want to go into very short exhortation tí a pè ní ọ̀rọ̀ Ọlọ́run. Bí àwọn ọmọ Ọlọ́run bá kó ara jọ, a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ láti orí ìtẹ́ wá. Pàápàá fún ọjọ́ òní tí a ń ṣe àdúrà fún àwọn bàbá wa tí ó sùn nínú Olúwa. Ẹ ké hallelujah. Àkòrí ọ̀rọ̀ náà ni pé jẹ́ kí èmi kó kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi kí ó sì dàbí ti olódodo. Ẹ ké hallelujah. Àmújáde nínú ìwé Númérì, number 23 verse 10. Let me die the death of the righteous and let my end be like that of a righteous man. Praise the Lord. Praise the Lord. Táwa ni olódodo? Ẹ fetí balẹ̀. Olódodo ni ẹni tó wà láyé yìí tí ó mọ Ọlọ́run. Ẹni tí kò bá mọ Ọlọ́run, ìbáà lówó kó nípò, kì í ṣe olódodo. Olódodo ni ẹni tó ti Ọlọ́run nígbà tó wà láàyè. Olódodo ni ẹni tó dúró láti ran àwọn ènìyàn rẹ̀ lọ́wọ́ nígbà tí ó wà láàyè. Olódodo ni ẹni tí ó búra síbi ara rẹ̀ láti sin àwọn ènìyàn tí kò sì yí padà. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Kí ni wá ní ìhà tí olódodo kọ sí ikú? Gbogbo wa la jẹ gbèsè ikú. Lórúkọ Jésù, tí ẹ bá rí àníṣe, ikú àìtọ́jọ́ kò ní tọ́ sí wa. Àwọn èèyàn ṣàmín dáadáa o. Mo ní ikú àìtọ́jọ́ kò ní tọ́ sí ọ. Gbogbo wa la jẹ gbèsè ikú, ṣùgbọ́n kí ni ìhà tí olódodo kọ sí ikú? Olódodo kò bẹ̀rù ikú torí ó mọ̀ pé nígbà tí òun wà láàyè, àwọn ènìyàn ń jèrè lára òun. Bí òun bá tilẹ̀ kú, iṣẹ́ òun yóò máa tẹ̀síwájú. Righteous leader, you may change position, you may die, but the memory of your good work will linger forever. Ẹ ké hallelujah. Number two, olódodo kì í bẹ̀rù ikú. Ohun tí Paul sọ nìyẹn. Torí pé nígbà tó wà láàyè, àwọn ènìyàn rẹ̀ wọ́n ń jàǹfààní rẹ̀. Tó bá dẹ̀ kú, Paul sọ pé to live is to make profit. Even willing for him to die. But eventually if he die, he's going to make profit. So a righteous man does not fear death. Praise the Lord. Praise the Lord. Number three, olódodo ní ìrètí lẹ́yìn ikú. According to the book of John chapter 3. Praise the Lord. Praise the Lord. Proverbs chapter 14 verse 30. A righteous man has hope in death. So when he dies, he has hope. There are three hope for the dead. Number two, yóò jèrè ìjọba ọ̀run. Bàbá wa tí à ń rántí lónìí, a rí pé ó fẹ́ràn gbogbo ènìyàn. Ó kó gbogbo ènìyàn mọ́ra, ó ṣiṣẹ́ takuntakun fún ìtẹ̀síwájú ìlú yìí. Ẹ ké hallelujah. The same thing, ẹ wo àwọn ẹni tí Ọlọ́run fi ṣe chairman local government wa yìí, Honourable Ọlásọjú. Àwọn náà jẹ́ olódodo because a righteous man, despite challenges, you still serve your people. Okay, praise the Lord. Praise the Lord.
Despite all the challenges around, he still have the mind to serve the people. According to Psalm 15 verse 4. Only they that swear unto the Lord heart and did not change their mind. Àwọn olódodo ni. Wọ́n búra láti sin àwọn ènìyàn wọn. Ṣùgbọ́n nígbà tí àdánwò dé, wọn ò yí padà. Wọ́n ń sìn wọ́n. Irú ẹni bẹ́ẹ̀ ni olódodo. Nítorí náà, ó wí pé jẹ́ kí èmi kí ó kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi kí ó dàbí ti olódodo. Torí pé olódodo á jèrè láyé, á tún jèrè níjọba ọ̀run. Àdúrà wa ni pé bàbá wa tó sùn nínú Olúwa lórúkọ Jésù kó jèrè níjọba ọ̀run. Gbogbo àwa tá a wá náà, gbogbo àwa tá a wá náà, a ó jèrè lórúkọ Jésù. A ò ní kú ṣáájú ire wa. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run wa. Àti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù kó so èso ìyè. Ó ní jẹ́ kí n kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi kí ó dàbí ti olódodo. Lórúkọ Jésù, a ò ní kú ṣáájú ayọ̀ wa. Ògo wa kó farahàn. Àwọn chairman wa, Olúwa kó súre fún wọn, káwọn náà rí àánú gbà. Ìlú Ìsọlọ̀ àti local government wa kó máa tẹ̀síwájú. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
A ó pàdé létí o.
Tẹ́sẹ̀ áńgẹ́lì ti tẹ̀. Lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. Lẹ́bàá ìtẹ́. A ó pàdé létí odò. A ó pàdé létí odò. Odò dídán, odò dídán náà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ń ṣàn lẹ́bàá ìtẹ́ ní. Létí bèbè odò náà. Pẹ̀lú olùṣọ́ àgùntàn wa. A ó máa rìn, a ó máa sùn. Bá a ti ń tẹ̀lé pasẹ̀ rẹ̀. Pasẹ̀. A ó pàdé létí odò. A ó pàdé létí odò. Odò dídán, odò dídán náà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ṣàn.
Sẹ́ẹ̀lì.
Ní orúkọ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga nítorí àwọn ọmọ olóògbé, bàbá wa tó di olóògbé. Bàbá, ẹ wá wà pẹ̀lú wọn, ẹ wá dì wọ́n mú, ẹ má ṣe jẹ́ kí ẹ̀rù kí ó bà wọ́n. Bàbá, ẹ rọ̀gbà yí wọn ká, ààbò yín ẹ jẹ́ kó nípọn lórí wọn, lórí wọn àti lórí ọmọ wọn. Bàbá, ẹ jẹ́ kí ààbò yín kí ó nípọn, ẹ wà pẹ̀lú wọn, ẹ dáàbò bò wọ́n, gbogbo ìdáwọ́lé wọn kó máa yọrí sí rere. Àlàáfíà kí ó máa jọba nínú ilé wọn, àlàáfíà kí ó máa jọba níbi iṣẹ́ wọn, kí iṣẹ́ wọn kí ó máa ní ìtẹ̀síwájú, kí ìlú Ìsọlọ̀ kí ó máa ní ìtẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni kó rí ní orúkọ ńlá ti Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín.
Lábẹ́ oore ọ̀fẹ́ àti ìṣe Olódùmarè, ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ lọ máa ṣe inú ayé yín. Àá, ikú bàbá yóò ní dẹ́rù bà yín. Àá, lẹ́yìn ikú àwọn kábíyèsí wa yìí tó jẹ́ bàbá tiyín, lórúkọ Jésù, ọ̀nà á là fún yín fún rere. Àá, ohun tó ti ń ṣe fún yín yóò lẹ́yìn tó papòdà lọ́nà àrà tó máa yà yín lẹ́nu, ọ̀run á tún ṣe padà dé fún yín. Àmì Ọlọ́run kó máa wà pẹ̀lú yín, ọ̀run kó sàmì sí lára, ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Gbogbo ètò tẹ́ ẹ máa ṣe lórúkọ Jésù, bàbá, ayé ò ní pa yín fún wa. Máàkà lórúkọ Jésù Kristu máa kó ní yín lọ́wọ́. Sẹ́yìn àkàndá mo tún ní kílábà lágbára ìṣe Olódùmarè, àṣẹ Ọlọ́run kó máa dì yín mú o. Ẹ ní kú sọ́nà bí èéfín o, wọn ní gbókùn yín wálé wá sí o. Àlàáfíà náà kó wà pẹ̀lú yín, kó níbẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Kó aláṣẹ ọ̀run, mo fi àwọn ìyàwó bàbá wa kábíyèsí lé Ọlọ́run lọ́wọ́, kó Olúwa kó bá mi wà pẹ̀lú yín, kó Olúwa kó tù yín nínú, kó ṣe ọkọ kó rọ̀ fún yín. Bàbá náà ò ní dẹ́rù bà yín. Àá, lórúkọ Jésù, bàbá, àlàáfíà dé báyìí náà. Àwọn ọmọ tí ń bá kábíyèsí bàbá fi sílẹ̀, ẹ tọ́ àwọn ọmọ náà.
Ibi ògo ẹ̀yin náà tún jẹ́ wọn mọ́, ìyanu aṣẹlẹ̀ ní àkókò yẹn ò ní ṣàárẹ̀, ẹ wà ní ṣàìsàn, ẹ rà àdánù tó tóbi, ìyanu aṣẹlẹ̀ yìí. Ilé yóò ní dàrú o, ilé wa fèsì wa ò ní dàrú o, ọ̀nà wa ò ní dàrú o. Gbogbo tó ti ṣe nínú wa kó tún dùn lórúkọ yìí kò ní dìbànújẹ́. Ẹ̀yin náà ẹ̀ dàgbà ju bàbá yín lọ fún aláṣẹ ọ̀run Jésù Olúwa wa. Gbogbo ènìyàn jẹ́ wá bá wọn dúpẹ́. Gbogbo akọ́kọ́ la máa dúpẹ́, a gbọ́dọ̀ dúpẹ́. Ẹjọ́ gbogbo ẹkẹ ẹ wo ọmọ rere àgbẹ̀yẹ wa o. Àá, lórúkọ Jésù Kristi, ẹ já dúpẹ́. Ó ṣe o Jésù, ó yá o, a ò bá ó yẹ kó bà fún mi kí wọ́n dúpẹ́. Ẹ sì fún bàbá yìí ni. Ọlọ́run, thank you very much. We are expect everybody. Chairman council, máa bọ̀, ẹ wá dúpẹ́. Aha, okay. Bàbọ̀ pẹ́ẹ́tà mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, èdè balẹ̀gbẹ̀rún àwọn. Ó ṣe Jésù, ó ṣe lódò bàbá. Ó ṣe Jésù. Ọlọ́run ayọ̀ wa, ó ṣe ó Jésù. Báwo máa ń yẹ? Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, èdè balẹ̀gbẹ̀rún àwọn. Ó ṣe Chairman Ìdìbò, thank you very much. Chairman Rojirabi, thank you very much. Ọlọ́run ẹ máa tọ́pẹ́ gbọ̀n gbogbo ni. Owó apáyọ̀ ní ẹ máa ṣe àtàwọn ìsọ̀nà lẹ́gbẹ̀rún wa. Ẹ̀yin olóyè, ẹ ṣé o. Àdúgbò ayọ̀ lọ́dọ̀ tó bàlá. Gbogbo Ọlọ́run ọba mi. Gbogbo ènìyàn tó bá nífẹ̀ẹ́ wa o, tó nífẹ̀ẹ́ Ọlọ́run. Honorable Akínyọ̀dé, thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.